Ẹ má pa àmọ̀ tẹ́lẹ̀.
Even if you are the most respected person on my platform, I will block you. Because mo rí nǹkan téèyàn kan sọ sí, you should have stayed on your stance and not involve yourself. I am not involving myself in their marriage. I am involving myself regarding that.
But I don't. I hate that though. Ẹni tó comment ọ̀dọ̀ Bukky ẹ̀ tó ní you should have maintained your stance. What the hell are you talking about?
Tóun ló gbọ́rọ̀ wá social media ni.
It is a public matter. She can talk about it. Ṣe bóun náà làwa náà sọ yìí.
Anybody can ganu sí.
The moment you bring your personal issue on social media, you have given everybody an open invitation to talk about it.
You cannot restrict who will talk about it or how they talk about it.
She should have said it, remain her stand. What do you mean? Everybody's talking about it.
Tó wá bá yín lé yín ni.
She has the right to talk about it. However she please. Tó bá wù ú lẹ́yìn tó support Aládùkẹ́, kó bọ́tà lọ́la kó support Fẹ́mi Adébáyọ̀, nǹkan tó bá wù ú ló lè ṣe. She nobody tó lè sọ fún anybody pé dá sí má dá sí. Nobody.
When you bring your matter on social media, you have subject yourself to social scrutiny.
Uh-uh.
You have subject yourself to public opinion, and you are going to have to deal with it and take it whichever way it comes. Period.
Àwọn olófẹ́ máa control pé she should have stayed kìíní kan.
Am I communicating? I am not talking about their marriage. Kò sí èyí tó kàn mí pẹ̀lú relationship wọn. But
Wọ́n dẹ̀ máa bí àti mi inú ní ìsìn, wọ́n máa fẹjú, wọ́n máa fẹjú ní ìsìn báyìí.
Okay? Don't manipulate my words. Ọlọ́mọ ẹ̀ ní autism, ṣe ń gbọ́? Nǹkan tẹ̀mí gbọ́ nìyẹn. Now, lady yẹn wọ́n ló ń ṣeré nínú tíátà, ṣe ń gbọ́ mi? Ẹ bá mi ẹ correct mi o, because èmi ò ń wo gbogbo fídíò yẹn, I'm not interested. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Mo ò ní time. Yes, special needs, ẹ ṣe. Wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ wá introduce wọn síra wọn. Kọ́ máa bára wọn ṣọ̀rẹ́. Ṣé mo get it right? Ẹ bá mi confirm, ṣé mo get it right? Ẹ ṣe. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣọ̀rẹ́. Ẹ má gbàgbé pé kò sí bí lady yìí ṣe lè náà fi yan Aládùkẹ́ tó. Ṣé ń gbọ́ mi? Loyalty ẹ̀, ọ̀dọ̀ Fẹ́mi ló máa wà. Ìyá Aládùkẹ́ olóúnjẹ ní ẹ̀ náà.
Ṣe rọrọ yẹn ó make, in fact, tẹ́lẹ̀ mo ṣe sọ pé mo ti gbọ́ díẹ̀ nínú show yìí o, and she made
Clock it, clock it, clock it. She makes sense.
Telling you,
Àti Bukky máa make sense. One time tí Bukky máa make sense.
How are you expecting loyalty from ọmọ tó pọ̀ pé she holds you no loyalty? Her loyalty is to Fẹ́mi.
Ẹ tó jẹ́ pé ọmọ ṣẹ́ ọkọ ẹ ni, irú relationship wo lẹ̀ ń build?
Ah ah. So o expect ẹ kó kó gbàbọ̀dé fún Fẹ́mi just to please you?
Yeah, wá wèrè.
Kó lè ṣe. See, the calling her stupid, I agree pé ó gọ̀. Ìyẹn Aládùúgbò
No, kò, there's no two way about it. Òpó no money.
as in ó gọ̀ gidi. You are expecting Toun to take sides with you and join you to destroy. Like, you are just one person. Femi Adebayo is like a whole community. His brothers, his father, the movie industry. Ah, you want us to cancel me?
Thing is-
No, we know that Femi did not introduce. We know that Iyan Aladuke went into Toun's inbox. We know that. But the only reason Iyan Aladuke could feel confident, comfortable to go into Toun's inbox is because, number one, when Toun was getting married, Femi Adebayo sent Iyan Aladuke to go and represent him. Year one. Secondly, they both have kids. Tony on the top on the spectrum. So Femi would have mentioned it to Iyan Aladuke to come and okay, I'm going to sọ̀rọ̀. So the fact that you're expecting loyalty from Iyan Aladuke, from Atongo, beats me.
The question is, nobody can love you more than they love themselves.
No.
They cannot love you. People will love you, but they can't love you more than love themselves. So, in that context, the question we should ask ourselves is, what does Femi mean to this Toun, and what does Iyan Aladuke mean to her? Femi means everything. Femi means her career. Like, what does she stand to lose to do it with Iyan Aladuke? Iyan Aladuke has nothing to benefit her, nothing at all.
Nothing.
And she has everything to lose with Femi. So at the end of the day, tó bá tẹ bá ti fi sínú in the midst, in the first place, she should have not, she won't necessarily be in the midst of your saga. Guess who put her there? Iyan Aladuke. And now it becomes her duty to decide which one cost am, which one will cost am, which one pay am pass. Common sense. She has more to lose with Femi, so she will definitely be on Femi's side. Kò sí bó ṣe lè love.
Tó kó ṣe lè sympathize ẹ̀ tó, she's not going to do that at the detriment of her own career. Who the freak are you, Aladuke, to think that she will lose all of that? She will risk all of that? Pẹ̀lú gbogbo cancel culture, not even with somebody like Femi. Femi is an institution, for God's sake. Now you want to produce now, you have produced your option. Pẹ̀lú Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀, Adébáyọ̀ Salami. So what here? For who? You? You don't make sense. Coupled with the fact that you are even clearly wrong. For God's sake. Well, let me not say that so that it won't look like I'm forming an opinion already. But she's freaking wrong. Let's go.
You are more exposed. O ò lè máa ṣe irú iṣẹ́ tó ń ṣe yẹn. Ìyẹn Aládùkẹ́ kò sọ pé ó wà exposed. No, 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 no. Kò sí bí lady tó gbé voice note síta yẹn, kò sí ṣe lè love Ìyá Aládùkẹ́ tó, kò sí bí Ìyá Aládùkẹ́ ṣe lè fún lówó tó. Láti ẹ̀ ọ̀dọ̀ Fẹ́mi ló máa wà. Am I communicating? Ìyá Aládùkẹ́ wá wò sùsùsù. Ṣé ẹ gbọ́dọ̀ ṣá? Ó wá wò ó pé ta ló lè máa confide nínú ẹ̀. Àǹtí ẹrúkà tó ń lọ káàkiri platform ń sìn. Àǹtí ẹ̀yẹ ò ṣe confide nínú ẹ̀ instead of going to an outsider. Kí ló fún wa láì jẹ́ àpẹfẹ́ mi ò tí ì jẹ́ iṣẹ́ ọmọ yẹn rí? Allegedly, because àwọn ọmọ ní tíátà wọ́n máa ń cross fuck ni. Kí ló fún ẹ láì jẹ́ àpẹkọ́ ọmọ yẹn tó má rìn? Fẹ́mi ò tí ì jẹ́ṣẹ́ rí. Inú mi ni mo mọ̀, mo mọ́nú ẹnì kankan. Everybody is my friend. Balùsọ̀ máa gbẹ̀yàn sá.
Ah, ọ̀rọ̀ ẹ ti ká Búkì lára o. Búkì.
Ẹ máa máa ṣú ara sísà mi. Ẹ máa ṣú ara.
Búkì.
Ẹ máa ṣú ara.
Tí gbogbo ẹ̀mọ́ Búkẹ́ wọn kó máa kára mọ́rọ̀ ni.
Ah,
Wọ́n máa yàgbẹ́ sára. Lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Eléyìí dáadáa, but calm down, sister mi, calm down. Èèyàn kan ní medication, please. Ah.
Am I communicating? Ẹ sọ fún mi.
You are communicating. Sọ̀rọ̀ jáde, ewu ni wèrè.
Àbúrò mi.
Oh, God.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Now, ẹ jẹ́ ká gbọ́ voice note yẹn. Àwọn máa sọ, ẹ jẹ́ kí n play voice note yẹn kí gbogbo yín. Because mo rí àwọn èèyàn.
Ọmọ the boss, sister mi, where have you been?
I've been here. Good morning.
Good morning, everyone. Good morning. Ló máa lọ́jọ́ mẹ́ta kẹ̀ máa rí yín.
Ẹ jókòó pẹ̀lú.
Pẹ̀lẹ́, family nǹkan.
Wọ́n wà.
Àdúpẹ́, Olúwaṣọ.
I'm justify nǹkan tí ò dáa. Ọmọ Yorùbá ni wá o. Kò sí bá ṣe lè sọ pé àmọ́ ṣe tó láyè. A máa jí ìfọ́nà níjọ́ kan o.
Bẹ́ẹ̀ ni o.
Tá a bá sọ, a máa kú. Tá a bá sọ, òun la máa lọ. Ẹnìkan tí mo bẹ̀rù láyè, Ọlọ́run ni.
Múlẹ̀.
O ò lè bọ́ mi. Owó tó máa là mí kò ń ṣe owó tẹ́fẹ́ fún mi lórí social media. Abẹ́ ẹ̀gbọ́n mi. So why won't I say the truth? Because àyè láwọn gullible people kan tó ń wò wá, they are adults, but ọpọlọ ọmọdé ló wà lórí wọn. So bàbá ní à ń sugarcoat nǹkan tó ṣẹlẹ̀. Àwọn kan fẹ́ lẹ́ẹ̀ láti ara nǹkan tá à ń sọ. Ṣé ẹ gbọ́ mi? Now, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé ní Aládùúgbò ò ní family ni? Bí ò tiẹ̀ lè sọ̀rọ̀ fún family ẹ̀. Ó wá wọ ọmọ kan láàrin àwọn ní tíátà. Ó wá wo ìgbóhùn ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún. Make it make sense. Ó wá ṣe mistake yẹn nìyẹn. Ó wá mú gbogbo ọ̀rọ̀. Àá. Ẹ jẹ́ ká gbọ́ fún àǹfààní àwọn tí ò tí gbọ́. Ẹ jẹ́ ká gbọ́. Màá play ẹ̀ fún yín tán, mi ní stop, then we talk about it. Ẹ kàn ní sùúrù fún mi. Ẹ jẹ́ ní sùúrù fún mi. Ẹ jẹ́ ká lọ gbọ́. Mi ìfẹ́fẹ́ ló sọ. Ẹ ní sùúrù. Yeah.
Push it. Okay, me one did that one dey okay.
Ẹ má tẹ̀ sọ yẹn, ẹ gbọ́dọ̀ sọ yẹn jáde. Wọ́n àjẹ́ náà sọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n àjẹ́ náà sọ̀rọ̀ yìí. Àwọn obìnrin.
Bukky gan ti sọ.
Èmi náà ti gbọ́, èmi náà ti gbọ́, èyí tó fi record.
Bukky gan sọ reason tó ṣe record pé at the end of the day, Fẹ́mi ló mọ̀ rí, his loyalty is to Fẹ́mi, and if you are saying things that are unhealthy and that is sounding like a threat to Fẹ́mi, she will have to do something about it.
Mo understand Mo understand, but lady ẹni reason fi record kò ní pé gbàdá ti bẹ̀rẹ̀, ó ti ní tó bẹ̀rẹ̀ fún un. Nígbà tí lady yẹn gbọ́ yín tó kọ ìyá ọgbà program, ẹ máa mọ reason tí lady yẹn gan fi record gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ máa mọ. Ẹ tí Bukky sọ yìí tó ẹgbẹ́ program Bukky sọ
Ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, jẹ́ kí sáré sọ fún. Sherry, Adetun went back to recorded her because she ruined her marriage. And it's not because she ruined her marriage, Nicole. A lot of things happened to Adetun. And coming out to come and be acting as if òun ò ṣe nǹkan kan and all that, making Adetun look like the bad person.
Bad person,
That was the main reason she went back to recorded her.
Yeah, at the same time, Adétún àkúlòkọ ẹ̀, ìyàwó Fẹ́mi Adébáyọ̀, tá a gbọ́rọ̀ tí ilé yẹn sọ ní program ìyá ọgbà. Ó ní pé ìyàwó Fẹ́mi Adébáyọ̀ sọ fún Fẹ́mi Adébáyọ̀ ipe ibi tí wọ́n Fẹ́mi, ìyàwó Fẹ́mi, ibi tí ọ̀rẹ́ Adé tó mú òun lọ, wọ́n sọ fún òun bẹ́ẹ̀ pé òun ló kájà, pé Fẹ́mi ló kájà ró òun àtọmọ òun. Now, ìgbà tí ẹ̀gbọ́n lady yẹn wá, tí Fẹ́mi Adébáyọ̀ pé lady yẹn, lady yẹn ò ní any evidence láti fi back ẹ̀ up pé kò rí bẹ́ẹ̀ tó ti yẹn. Ìgbà tí yẹn wá pe ẹ̀gbọ́n tó sọ fún ẹ̀gbọ́n pé nǹkan báyìí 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 ni ìyàwó Fẹ́mi sọ, ìyàwó ẹ̀gbọ́n tí wọ́n sọ fún ní ìsinmi pé láti sin lọ níta bá ti ń sọ mi sọ pé òun record ẹ̀, ló mú lady yẹn lọ push record tá à ń gbọ́ nísìnyí, ló mú lady yẹn lọ push record náà ọ̀rọ̀ sí lady yẹn lẹ́nu again láti fi repeat tó sọ sẹ́yìn.
Ṣé ti rí gbogbo record dàsí ẹ̀gbọ́ yìí, kékeré nìyẹn, tẹ bá gbọ́ àwọn ilé tó
Kékeré tá à ń gbọ́ yìí náà.
This ones are very ó kéré gan-an, record yapa o. Fídíò kìíní náà wà o níbi tó ti ń, she's a destructive wife, abeg. Her own is too much, very temperamental human being. Kó máa lọ, Fẹ́mi ò fẹ́ mọ́, kó máa lọ, ẹni tó máa ń nà Fẹ́mi. Ó máa ń nà bọ̀bọ́ yẹn náà, yẹn máa tún máa dọ̀bálẹ̀, ó máa
Ní now ní location.
Ọmọ àwọn record ló ṣì wà tẹ́ pé wọ́n tí kò síta ní, even me I don listen to like two of it. Abeg, our own is too much. Everybody, ah, ṣé àwa ò lọ́kọ ńlé ni? A máa ní issues pẹ̀lú ọkọ wa, but we still respect our husband. No matter what, you won't want to ruin your husband's career for no reason if you truly love your man. No, our own is too much. She needs to go and focus on her business and focus on her son. Gbogbo ìgbà tó fi ń ṣe rádaràda yẹn, she's supposed to be making more babies. Two more babies. She's just there fighting everywhere. Máa lọ jágunjágun, òṣìwò náà ṣe. No, her own is too much. Let's just continue listening to the recordings.
Ṣé ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ṣe rí irú èèyàn tí Táyọ̀ jẹ́, kò ń ṣe pé nítorí pé Fẹ́mi jẹ́ ọkọ ẹ̀, ó hùwà ẹ̀ sí. Irú àwọn èèyàn bíi Táyọ̀, tó bá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà ni lọ́jọ́ ń fa nǹkan kan, torí pé ó fẹ́ ń win, torí pé káwọn èèyàn lè wò bí èèyàn dáadáa, ó máa ń wùnà ọ̀rẹ́ ẹ̀ náà. Tó bá jẹ́ ọ̀rẹ́ náà lọ́jọ́ ní kanta, bóun àtọkọ ẹ̀ ṣe jọ ní kanta yẹn náà, ó máa ba ayé ọ̀rẹ́ ẹ̀ jẹ́ délẹ̀. Ìwà méjì ló wà lọ́wọ́ Táyọ̀. Táyọ̀ jealous, ó dẹ̀ tún ní ìlara. Tó bá yẹ pé àwọn àtàwà bí a wà lórí ṣó ìyá ọ̀gbà ìgbà tó pé tán, ó ní lady kan náà tó wá sọ̀rọ̀, lady yẹn ló máa ń bá Fẹ́mi ṣe massage. Lady yẹn náà sọ̀rọ̀, ilẹ̀kùn lady yẹn ò ṣẹ́ kò wó náà, ó dẹ̀ gbàjẹ́ lẹ́nu lady yẹn. Kò dẹ̀ sí nǹkan míì tó ṣe lórí ọ̀rọ̀ lady yẹn ni pé bí Fẹ́mi ṣe ń sọ̀rọ̀ lady yẹn dáadáa, kò fẹ́ kí anybody dá lójú Fẹ́mi lẹ́yìn òun nìkan. So tí tóun ò bá record ẹ̀, àbáyé tó ń jẹ́, àbáyé Fẹ́mi jẹ́. Ó máa wá difficult fún tóun láti wá sọ́ńtà pé à irọ́ ló ń pa, òkú sẹ́ni tó máa gbá tó ń gbọ́. In fact, wọ́n lè sọ pé tóun àti Fẹ́mi gan lọ pawọ́ pọ̀ tó fẹ́ ba ayé ẹ̀ jẹ́. So irú àwọn èèyàn tí Táyọ̀ jẹ́, ó ní owú lára, ó dẹ̀ tún ní ìlara lára. Ẹni tó bá dẹ̀ ti lówú tó tún ní ìlara, wọn ò kọ̀ kí ilẹ̀ ṣú láìlà.
Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú nípa ayé ẹnìkan fẹ́ bàjẹ́, kí tí wọ́n ṣáà ti máa dáa ni. So tó náà ṣe yẹ láti fi save life rẹ̀. Òun náà ṣe tó ń ṣùtá náà, ó sọ̀rọ̀ fọ́kọ ẹ̀, oníkàbúrò ẹ̀ lọ jí fóònù ẹ̀ wá. So tó wáyé pé ó ní any means àbóléyàn kan tó lè sọ fún pé má worry, má bẹ́ẹ̀ pa tó ń ẹ̀dá àlàyé kan kò ní gbọ́, ó máa ṣe. Ó máa ṣe láìro lẹ́ẹ̀mejì.
Èmi tó ń gbọ́ sọ̀nà pé ó lọ sọ́dọ̀ babaláwo kan, lọ́dọ̀ ìyá kan, pé kọ́ ṣèkà fún tó ń ìyá yẹn ló wá pé tó pé
bí tó ṣe máa gbàgbé gbogbo nǹkan tí òun ti
báyìí ló wá pé tó ń pé àwọn láti fọgbọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ti ṣe fún àìjẹ́ bẹ́ẹ̀, kó má lọ máa wá ibi tó ti máa ṣe níbòmíì o. Imagine that now.
Yes, ṣẹ́rí gbogbo àwọn tó ń sọ pé nǹkan tí tó ń ṣe ò dáa, kinní kan kinní kan, 90% tí wọ́n ń ṣe jù tó ń lọ. Ẹ mọ bí ẹlòmíì ṣe ń mú àwọn ẹlòmíì wà tó yẹ pé bóyá àwọn bíi area sister, godmother tó ń ṣe láàánú, tẹ́ ẹ bá bá ń bi tó ti ń sọ̀rọ̀ wọn, ẹ̀rọ Ọlọ́run á bá yìí. So gbogbo ìtàn sọ pé àwọn kan sọ kò lè ṣe ni, ó máa ṣe, ó máa ṣe tẹ̀rí ọkùnrin jẹ, nítorí pé ó fẹ́ fífẹ́, ó ń wò pé tóun bá fífẹ́ mi lẹ̀, òun ò fẹ́ máa rí lára pípé, òun ò fẹ́ máa rí nínú ayọ̀. Tóun bá ti fílẹ̀ báyìí, káyé ẹ̀ bàjẹ́ ni. Ó dẹ̀ wà ní ọ̀rẹ́ náà, ọ̀rẹ́ mi máa wà tó yẹ pé tẹ́ ẹ̀ bá jọ ṣe mọ́, á fẹ́ káyé ẹ̀ bàjẹ́. Sọ pé kò lè ṣe yẹ, ó máa ṣe. Ok, tó wáyé pé àbúrò tó ń rí fóònù tó ń mú wá, ó máa destroy fóònù tó ń ràn. Ṣé ọ̀rọ̀ ẹnu náà tún nìyẹn? Ok, tó bá lọ grant interview, tó bẹ̀rẹ̀ sí í ṣe lè káwọn èèyàn tó later realize pé wọ́n ló ń pa wọ́n, àti believe àti bà nǹkan jẹ́ jìnnà, nǹkan míì gan ò ní ṣe tún ṣe mọ́. Imagine kó ní ọkọ ẹ̀ ń lo, ó fẹ́ lo ògùn àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́, ẹni tó sọ̀rọ̀ ń kó fẹ́ lo ògùn ẹ̀yẹ, tẹ́ni yẹn bá gbọ́, kò lè dárí jọpọ̀ ẹ̀ tá fi sùn, tó máa fi kó láyé, kò lè dárí jọpọ̀ ẹ̀, because ó lè jẹ́ time tó sọ̀rọ̀ yẹn, ó lè jẹ́ òun náà nǹkan kan burúkú kan ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́, àmọ́ bá àṣẹ ní báyìí ló ń ṣe mí, Ọlọ́run sì máa ń tú láṣìírí tí ò dẹ̀ ń ṣọwọ́ ẹni yẹn ló ti wá tẹ́ pé nǹkan yẹn kàn lè máa ṣẹlẹ̀ sí lápá bòmíì. So tó ń jẹ́yàn kan tó yẹ pé mi ì fẹ́ kíní mọ́, mi ì fẹ́ rí láàyè ni. Àdúrà Fẹ́mi náà dẹ̀ ló gbà. Then ẹ lè expect kí tó ń wà lẹ́yìn Táyọ̀ náà, ibi tó ti ń jẹ, tó ti ń mu, ó ti lose marriage ẹ̀. Ṣé ọ̀nà àtijẹ àti mu ẹ̀ náà, ẹni tó bá ti fẹ́ gba ọ̀nà àtijẹ àti mu èèyàn, ó ti pààyàn nìyẹn. Irú lady tó ń ṣe massage fún Fẹ́mi, tó sọ pé kí Fẹ́mi má pè síṣẹ́ mọ́ kinní kan, ó ti pa, torí pé gẹ̀yẹ́ náà ní ọmọ tó ń náwó lé lórí lọ́wọ́. Ó dẹ̀ mọ̀, ó dẹ̀ ṣàlàyé fún ẹ, ó dẹ̀ tún gbàjẹ́ lẹ́nu ẹ̀. Òun ló ẹ máa ń lẹ́lòmíì sùn kò jí mọ́, ìrònú ló pa ẹlòmíì. Ẹlòmíì ò ní olùrànlọ́wọ́ kankan, ibi tó tuntun jẹ tún di. Ó ti bà ayé tó ń jẹ́, ó ti bà marriage ẹ̀ jẹ́, ó ti wá síta, ó ti paint léèyàn burúkú. Ibi tó ti wá síta láti wá paint léèyàn burúkú, àwọn míì ti sá fún láti bẹ̀. Ọ̀nà kan tó tún wá kù fún, ó tún wá fẹ́ bàjẹ́. Ẹ má jẹ́ àtànra wa, tó bá ṣèmi náà, máa ṣe. Torí mi ò lè ju orí olórí káwòdì gbé tèmi. Kí ló fẹ́ bà láyé jẹ́ fún? O fẹ́ gbà àtijẹ tó bá wá sọ owó yẹn ta pé tó ń mú ẹ lọ sí ibì kan, wọ́n sọ pé Fẹ́mi Adébáyọ̀ already, ó ti sọ̀rọ̀ ẹ fún Fẹ́mi Adébáyọ̀ already. But Fẹ́mi, torí pé ìfẹ́ tó sì ní pẹ̀lú tóun ló sì tún fi wà pẹ̀lú tóun títí di stage yìí. Torí irú ìjọ yẹn gan ló yẹ kí Fẹ́mi ti kọ́kọ́ sá fún tóun pa ìwọ́n múyàwó mi tójú bọlé kiri, but torí ìfẹ́ àti pọ́nà tó fẹ́ káṣírí tú náà ni. So Táyọ̀ fún ẹ need láti change, kí àwọn tó sún mọ́ kàn bá sòótọ́ ọ̀rọ̀ kan sọ fún pé tó bá ń gbégbé ayé tó ń gbé yẹn lọ bẹ́ẹ̀, kò ní pẹ́ parun. Kò dẹ̀ ń ṣòun nìkan, tí ò bá ṣọ́ra, káwọn ọmọ tó bí má lọ kẹsàn-án ìwà tó ń wù fáwọn èèyàn, torí àwọn míì wà tó ṣì, ẹlòmíì wà tó ṣe nǹkan fún tí ò lè bọ́ta wá sọ̀rọ̀, torí àwọn ìwà míì tó ti wù ní kọ̀rọ̀ tí ò tí jáde sí gbangba, kó má pé ńgbà táwọn ọmọ ẹ̀ tó bá dàgbà, wọ́n wá máa jèrè wáyé. Òun ló yẹ máa sọ fẹ́lòmíì tí nǹkan máa ń ṣe, bóyá lọ bì kan, wọ́n máa sọ wípé ìyá ẹ̀ ló ń ṣe ẹ́, ìyá ẹ̀ ló ń ṣe ẹ́. Kò míì pé bóyá ìyá ẹ̀ ń ṣèkà fún ẹ o. Àwọn ọ̀wà tí ìyá ẹ̀ ti wù sáwọn èèyàn, òun ló wá ń dáhùn lórí tiẹ̀. Òun ló yẹ máa sọ pé ìyá ẹ̀ ló ń ṣe, wọ́n á ní lọ lé lọ béèrè. Àwọn ọ̀wà, àwọn nǹkan burúkú táwọn òbí tiẹ̀ náà ti ṣe, ó wá ń dáhùn lórí tiẹ̀ náà. Àìmọye nǹkan tó sì wà ń kọ̀kọ̀ tí wọ́n ti tú sí gbangba náà, tí Táyọ̀ ti ṣe tó wà ń kọ̀kọ̀, Tí Fẹ́mi bá bọ́ta wá sọ̀rọ̀ gan, ẹ máa ó lè jẹ́ pé èyí tí tó ń tún sọ yẹn gan tún kéré. Ṣèbí Fẹ́mi lọ́jọ́ ń gbénu lé, ọjọ́ ń ṣọkọ àtìyàwó, ẹ mọ̀ nǹkan tójú àti gbé lọ́wọ́ ẹ̀ ni. Tẹ bá bi àwọn family ọkọ ẹ̀, àwọn tọ́jọ́ jẹ́ ìyàwó síra wọn, wọ́n máa sọ̀rọ̀, ilẹ̀ máa kún. Kí ló dé tá a ṣe rọ́ọ̀rẹ́ Táyọ̀ kan kó tiẹ̀ bọ́ ta ń pa à, èmi lọ̀rẹ́ Táyọ̀ láti kékeré o, Táyọ̀ dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ à, Táyọ̀ wá ń ṣe bẹ́ẹ̀, bóyá fẹ́ tó ní sọ́kù ẹ̀ ní, àbí family member kan kọ́ bọ́ta kan wá máa defend ẹ̀. Òun ṣe ń sáré lọ bá bloggers ọ̀rẹ́ ẹ̀, ó ṣàmà kò possible tó fi dàgbà, ó máa lọ́rẹ̀ẹ́ náà yàtọ̀ sí tó ń ṣé kò lẹ́ anybody tó ń bá sọ̀rọ̀ ni, tó tiẹ̀ máa sọ pé àkùdé wá ń ṣèyàn bẹ́ẹ̀, kò mí gbogbo nǹkan tó ń sọ yẹn o. So òun náà ìbẹ̀lẹ̀ ẹ̀ kó ti jókòó, kó ti ronú pé òun ti jẹ̀bi, òun ti hùwà tí ò dáa, kò ní kí anybody sọ fún mọ́.
Bẹ́ẹ̀ni.
Èyí tó gbé síta yẹn náà ti tó ọtí mi ní láti sọ nìyí.
Ẹ ṣé gan. Ok, kókó ọ̀rọ̀ lẹ sọ.
Nǹkan tó ṣẹlẹ̀, because kò lè jẹ́ kó lè jẹ́ record ẹ̀. Why tó fi record ẹ̀? Kí ló fa recording? Ẹ bá mi tag girl yẹn. Ẹ tó bá mọ̀, ẹ bá mi tag ẹ̀. We need to know. Ṣé ẹ gbọ́ mi ṣá? Now, gbogbo yín sọ pé kò mí nẹ̀. Gbogbo yín sọ pé kò mí nẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ kó ti carry kíní yẹn out, ẹ̀yin dẹ́ sọ pé kò mí nẹ̀ yóò lè lọ bọ́ta. Fẹ́mi ń ba yé àwọn ọ̀rẹ́ ẹ̀ jẹ́ o. Àṣòwò ló ń lo ògo Latif. Ṣé Latif gan lè forgive ẹ̀? O fẹ́ ba yé ọkọ ẹ jẹ́. O fẹ́ bínú sọ́kọ ẹ. O mọ nǹkan tó máa fi bínú sí. O ò fòkò dùn. O ò tí mọ́ta. O frustrate ẹnu ilé kọjá kó nù ẹ, kó fídíò ẹ kó nù ẹ. Ẹ gbọ́ ṣá. Ó wá gbogbo àwọn tó sùn ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní òun máa ba brand ẹ̀ jẹ́. Ó láwọn brand ẹ̀ kò ní lè lò mọ́ ní ọkọ tó bímọ fún. No! Ẹ má máa ṣẹ́rí nǹkan tó bá múyàn sọ̀rọ̀ síta, nǹkan tó wà nú ẹ̀ ni. Ìyá Aládùkẹ́, màá bẹ̀ sọ tọ̀rọ̀, ìyẹn sọ pé mo yè tẹ o. Màá bẹ̀ sọ tọ̀rọ̀. Ṣé òun gbọ́ mi ṣá? Ẹ fi lady tó record sílẹ̀ sí. Ẹ fi sílẹ̀ mi fẹ́ mọ̀. Gbogbo wa la mọ̀ pé olórí burúkú ló kún ní ayé yìí sìn. Kókó àpèyàn lásán kó máa máa record. Ọmọ wúlíìsì yẹn, iṣẹ́ ìyẹn. Olú ayé recorder ni. Ẹ wá máa gbọ́, fóònù mi wà ní permanent record. Gbogbo fóònù tí mo lò ló wà lórí record. Mo yọ kúrò ní, mo block ẹ ní. O ò lè rówó ẹ lórí fóònù mi. Abẹ́gbọ́, wọ́n ti show mi, wọ́n ti show mi lórí social media yìí. Tí gbogbo ẹ máa sọ pé máa record, I don't record, I will never do it. Ọmọ yẹn sọ nǹkan méjì nínú chat wọn. Bẹ́ẹ̀ Dùkẹ́ ṣe ń lérí. Ọmọ yẹn sọ pé ẹ̀ tí ẹ̀ lè ṣe, Ọlọ́run ò ní jẹ́ ká rí kò ṣe dáadáa. Ìdílé bá ti pé, "This girl might not be for me." Máa change the topic ni. Máa change the topic ni. Ṣé kí wá já yín tán? Rúkà, Rúkà London, ṣe ń gbọ́dá? Rúkà London, ẹ bá mi tag ẹ̀, ṣọ fẹ́ gbọ́ Rúkà? Ìwòwò ẹ, ó wà lọ́wọ́, ó wà lọ́wọ́, evidence yìí pọ̀. Mo sọ fún yín pé 2 years ago lọ ti gbé evidence wá fún mi. Rúkà, ìwòwò ẹ níbi tó ti lọ́wẹ̀ nínú odò, tó ṣe fídíò, tó send ẹ̀ sí ní Aládùúgbò pé o, ìwẹ̀ táwọn bàbá ní kó lọ́wẹ̀, mo ti ń bá ẹ wẹ̀ o. Rúkà, Rúkà, ẹ má jẹ́ kó gbé nǹkan síta.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan níbẹ̀.
Àwọn máa ń make peace ni.
Let me quickly say something there real quick.
Àwa kò lọ́mọ.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kan níbẹ̀. Do you now see that ọ̀rọ̀ tí Bukky rọra sọ yìí, is it not a telling of irú èèyàn tí Aládùkẹ́ jẹ́? Ọ̀rọ̀ tí Bukky rọra sọ nísinsìnyí, ṣé kò tell wa ní irú èèyàn tí Aládùkẹ́ tó jẹ́? That ẹni tó lọ ṣe ìwẹ̀ fún ẹ káyé ẹ lè dá. You kept the recording and some way somehow recording yẹn ó dọ́wọ́ àwọn blogger. Is that not a telling pé Aládùkẹ́ yìí ó ní lọ́wọ́, ó dì sẹ́sẹ̀?
Bẹ́ẹ̀ni.
Somebody went and did ajo for you.
Wẹ ìwẹ̀ fún ẹ ní get age and time tá a wà yìí, kò sí ẹni tó máa ṣe irú ẹ̀ fẹ́ anybody. Ìwọ léèyàn kan ní sàkání ẹ tó wá ṣe irú ẹ̀ fún ìwọ, ìwọ tó wá jẹ́ kíkiní yẹn kó wá dín nǹkan tó dé ọwọ́ blogger tí èèyàn kan wà ní wòwò ọmọlúwàbí tọ́lọ́run dá ẹ dẹ́ fi fóònù yìí sí charge. Ìwọ wá gbé ní nǹkan tó yẹ kó tọ́jú, kó in fact, kó tiẹ̀ kọ́kọ́ wò báyìí, kó dẹ̀ delete ẹ̀ pé ẹni yìí ó ti ṣoore yìí fún mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo ti delete fídíò yẹn just so ẹ. Ìwọ gbé. Guys, tap on the live, please. Ìwọ gbé, o tọ́jú ẹ̀, ó di two tó fẹ́ fi jà ń sìn, ó di nǹkan tó wà lọ́wọ́ bloggers. How crazy is that?
Wọ́n fẹ́ lo picture, wọ́n fẹ́ lo fídíò ẹ̀ against ẹni yẹn náà ni now. Tí wàá níbi ọ̀yọ́ kó
How crazy is that? Lẹ́ni tó ṣoore fún ẹ, how crazy is that?
2 years ago.
But with that peace, we have to, a gbọ́dọ̀ bá wọn ṣètò. Ẹ jẹ́ kí n ṣá, ẹ jẹ́ ká máa gbọ́dọ̀. Ṣèṣì gbé lè tán, ẹ jẹ́ ká bọ́ sí second one. Yes, Ruka, Ruki Texas, àbí Ruki Texas, àbí kí lẹ̀ ń pè? Ruka, ìwòwò ẹ níbi tó ti wẹ̀ ní odò. Ruka, ìwòwò ẹ, I am telling you for free now. Tó wọ́n ní kí ìyẹn aládùúkẹ́ lọ wẹ̀ sí kan tó lọ́ bá wẹ̀ Ruka. I can tell you that for free. Wọn ò fi wọn wẹ́, wọn ò fi kò ṣe pọ́ bẹ́ẹ̀ sùn o. But ó lọ bá gẹ̀lẹ́ wẹ̀wẹ̀ odò. I don't want to talk much. I told you pé 2 years ago, 2 years ago ni mo ti gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n kò fẹ́ dà sí. Rúkà làǹtí ẹ̀ tó ń rojọ́ kiri lórí TikTok tó ń sọ gbogbo nǹkan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ jẹ́ ká lọ sí part two. Mo ń bọ̀. Part two. Ẹ jẹ́ ká máa gbọ́ o. Mo ń bọ̀. Part two mo fẹ́ play yìí kẹ́gbọ́. Ká tún wá sọ yẹn náà. Mo ń bọ̀, ẹ hold on.
Ìpàdé ọkọ ní ọ̀gá Yorùbá ní stroke, mi ò process ẹ̀, wọ́n fi ní ṣọ́ọ̀ṣì àṣírí lọ́wọ́ yìí, wọ́n á fi ní stroke.
Máa jẹ́ kó mọ̀ pé èmi ò jáde.
Ìpàdé ọkọ ní ọ̀gá Yorùbá ní stroke, mi ò process ẹ̀, wọ́n fi ní ṣọ́ọ̀ṣì àṣírí lọ́wọ́ yìí, wọ́n á fi ní stroke.
Wọ́n á ní stroke. Orúkọ tó ní ọ̀rẹ́ ló bàjẹ́ màá bá wọn máa jẹ́ lọ́nà lọ́nà lọ́nà. Wọ́n á padà ní stroke. Ẹ tún gbọ́ o, ẹ tún gbọ́. Máa jẹ́ kó mọ̀ pé èmi ò jáde.
Ìpàdé ọkọ ní ọ̀gá Yorùbá ní stroke, mi ò process ẹ̀, wọ́n fi ní ṣọ́ọ̀ṣì àṣírí lọ́wọ́ yìí, wọ́n á fi ní stroke.
Wọ́n á ní stroke. Orúkọ tó ní ọ̀rẹ́ ló bàjẹ́ màá bá wọn máa jẹ́ lọ́nà lọ́nà lọ́nà. Wọ́n á padà ní stroke. Nígbà má jẹ́ kọ́ fíìmù lórí wọn.
Ẹ wá lè mi ní collect, báwo mi ṣe ní collect nígbà tó gbọ́ ẹ bá yẹlẹ̀?
Báwo ló ṣe fẹ́ collect? Mi ìwé mọ̀ ọmọ tó mú mi lọ church. Káyà ọmọ mi lè gbà, òun náà ní issue, omi àdúrà, tẹ̀lá bí wọ́n ti tú.
Táyọ̀, àwọn ọ̀gá mi lò wá pa mí, wá pé ọ̀gá mi ò ní gbé nínú ní industry.
Báwo lọ ẹ̀ fẹ́ pẹ́? No, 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 no. Lójú ọ̀rọ̀ tí mo sọ ìkàlẹ̀ ní dé tán. Báwo ni mo ló jẹ́ ìdí ẹ̀?
Nígbà tó bá ní ìbẹ̀rẹ̀ àṣírí wọ́n ti tú.
No! Wọ́n ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀dẹ̀ ní ọ̀dọ́.
Ẹ̀mí bí mo ṣe bá ìrìn ẹ̀dẹ́ fún ẹ̀yà mi ṣe ìpè ẹ̀ àwọn ọ̀rọ̀ tí ò gbọdọ̀ bọ́ síta lọ́wọ́ ni.
Tí wọ́n yẹ ló tó yẹ ló lè ṣe gbogbo báyìí. Báyìí ní kékeré tí mo tẹ́ pé tí bá yá sí kan tó ṣe wọ́n mi ṣe.
Tú ọ̀rọ̀ Aládùkẹ́ tó sọ pé, à ìgbà tẹ́ sọ pé báyìí gan, mo á wò pé à báwo, so kò fọ̀rọ̀ sí lẹ́nu rárá. Please guys, tap on the screen, ẹ jọ̀ọ́.
No calm. She's not smart. Abẹ́ ẹ̀gbọ́n mi ṣá. Tí bá fẹ́ gbọ́rọ̀ ju ọ̀rọ̀ yìí lọ, kẹ́yìn máa sọ̀rọ̀ kan. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó máa ń record, àwọn olú ayé recorder. Ìyá Aládùkẹ́ fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ gbàgbé ẹ̀. Ẹ má sọ pé gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́ yìí kò wá ilẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ìyá Aládùkẹ́ fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ ìṣẹ̀ṣà. Because kẹ́yìn sọ pé, ah, ẹ má kó bá mi o, ọ̀rọ̀ yóò gbọ́dọ̀ bọ́ síta o, àmà ni mo máa ṣeré ni. Inú ń bí Aládùkẹ́. Ẹ gbọ́ mi. Ẹ bá mi wá ọ̀nà sọ̀rọ̀ Fúnkẹ́, ìbọn náà ti sọ ti Fúnkẹ́ mi kò sí bíbá yìí. Ẹ gbọ́ mi ni. Ṣé three, ṣé voice note mẹ́ta ló ṣe ni? Ṣé exactly? Ẹ get. Àwọn méjèèjì wọ́n máa ń gossip. Ẹ gbọ́ mi. Ẹ má gbàgbé, wọ́n máa ń gossip. Wọ́n ṣe fẹ́ gbọ́. Àwọn ibìkan máa, àwọn nǹkan kan wà, kò sí bó ṣe lè jọ́ lọ́wọ́ mi tó. You will never hear it from. Ó ti tàn sí ibi tó dé nìyí. Abẹ́ ẹ̀gbọ́n mi. Please send it to my inbox. Ẹ bá mi send it sí inbox Instagram mi. Ẹ gbọ́ mi. Òun máa jẹ́ kí bàbá Bello ní stroke. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Ẹ wá láwọn bàbá Bello ò dá sí. No, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà sí. Tó bá jẹ́ bàbá Fẹ́mi àbí ìyá Fẹ́mi tó wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ sọ fún mi. Kò sí bó ṣe lè rí. Ṣé ẹ ní believe? Ẹ má jẹ́ ká tọ́ra wa o. Àfi tó bá jẹ́ kò sí bó ṣe lè máa gbàdúrà tó bó ṣe lè máa ṣètò. O ò lè gbọ́rú voice note yìí kókó wá sọ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, má worry. No, ẹ sọ fún mi tó bá pẹ́ ilẹ̀ máa ń rò bẹ́ẹ̀. Ẹ jọ, ṣe é feel pé tó bá pẹ́ ilẹ̀ gbọ́ voice note yìí? There is more. Okay, waka about ní kí n lọ check Instagram òun, TikTok òun. Okay, ẹ jẹ́ ká lọ wá waka about. Mo ń bọ̀. Ẹ jẹ́ ẹ̀sẹ̀ ṣá. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ dúró. Mo ń bọ̀. Ẹ má bí òun bàbá mi lò tí ò dá sí. Ẹ jọ̀ọ́. Ta ló máa gbọ́ irú ọ̀rọ̀ ìfẹ́? Ẹ bẹ́ẹ̀ sì ni. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ hold on.
Àdùkẹ́ bá Dayọ̀ Amusa jà ṣẹ́gbọ́n.
No, mi ìfẹ́ lè fẹ́ ti fẹ́ mi. Tíbi tí kẹ̀yẹ́ ti sọ̀rọ̀ fẹ́ mi ìfẹ́ gbọ́ ti Rúkà yìí because accomplice náà ni Rúkà. Ṣé Rúkà ò bá, I don't want to talk. Kó má dà pé Bukky wá ó wá gbèjà Fẹ́mi ni. I don't want to talk. Wọ́n ní Aládùkẹ́, I will implore you. Àbí kò yẹ yín? Ní Aládùkẹ́, I will implore you. Ẹ bá mi wá ti kíní mi ìfẹ́ ìfẹ́ fún mi, mi ìfẹ́ gbọ́ ti Rúkà is an accomplice. Ruka is an accomplice. Àǹtí ẹ̀ Ruka tó lọ kiri yẹn. She's an accomplice because tó bá ti bá yan Aládùkẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ rẹ̀, kò ní lọ máa bá ṣáìdà lọ́ba rojọ́ òfò fún wọn. Ọmọ waka about àbí? Àbí kí ló kọ waka about yẹn? Ẹni tó bá ní kó send ẹ̀ sí mi, please, méjì kan ni mo ní bíbá. Mo rí lórí TikTok. Ẹni tó bá ní kó send ẹ̀ sí Instagram message mi. Ẹ jẹ́ kí n lọ wọ̀ ń bọ̀. Ẹ ṣáà hold on. One, two. Ń bọ̀. Ẹni tó bá ní kó bá mi send ẹ̀, please. Ibi tó ti sọ ti fún kẹ́yìn. No, just 3M. Just send it to my Instagram Messenger. Don't send it to my number. I will get it from my Instagram. Ẹ send it to Instagram mi. Ṣé ẹ gbọ́ mi?
Gbogbo plan tí kẹ́yìn ní fún Fẹ́mi.
So to everybody listening, hi, hi, hello everybody. Please tap on your screen. Ah, 7K likes. Nìkan láti látẹ̀ nǹkan. Ah, ẹ try you. Ẹ bá mi gbé likes ẹ̀ kó kọjá 70K. So if you were here yesterday and you heard the story of Bukola, say hello, say hi, or say something, or say, if you heard the story of Bukola yesterday, write "I love TikTok shop." Ẹ bá mi fi yẹn boost page yẹn díẹ̀ so that flagging on mi wọlé. If you were here and you heard the story of Bukola yesterday, say "I love TikTok shop." Okay, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9. Tí bá lè rí 20, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19. No. Okay, cool. Now, the guy's wife has reached out to me. Bankole, Mr. Bankole, his wife has reached out to me and they want the opportunity to come up here and also share their side of the story. You guys know I already said that we will not be discussing anything that will be happening about the case, but you know that one thing that we always advocate for on this platform is fair hearing. Ká gbọ́ A, ká gbọ́ side A, ká gbọ́ side B. Again, we are not babies and we know how to critically listen and digest nǹkan táwọn èèyàn bá sọ fún wa. So she will be here tomorrow morning at 11 a.m. I think it is only fair to hear their side of the story and hear their defense and see how they got here. And again, our platform is for conflict resolution and mediation. So while mediation may not be possible in their own case, Bukola does not want to do any drama, but Bukola wants our money back. So if they have a way of refunding Bukola's money, we have a lawyer on the platform. We have three lawyers actually on the platform, and they will be here as well. I've had to send them a message to be here. So they will be here to hear Mr. Bankole and his wife, and we will then look for a way forward. But as of today, we've already, everything we said yesterday here, plan is already in motion already. Mr. Aula Ijeba, mute the Wale. Plans already were in motion already. But for fair hearing, remember that when the case of Wale started as well, I said, well, Wale has come to me with this. You as victims, come and tell your story. What happened? A gbọ́ bí a gbọ́ ọ̀hún. We heard both sides, and then we realized what the truth is and what is not. So if you would like to hear the story of Bukola, I'm going to post the story on my TikTok. And then you actually, somebody posted it. So if you have not heard the story of Bukola, after this show, go to my repost. Okay, go on my page, go to my repost. The story of Bukola is just there. Let me show you. And then flip camera. Okay, so if you go on my page, share it. If you go on my page, you go on that repost button tó ní repost nínú yẹn, you will just see it there. It was posted by a lady called Candy. It's just there. So Bukola shared her story and the story is just there.
To talk to you.
Hold on, sir. Hold on. Mo rí pé line kan náà lájọ wà sẹ́kọ̀ọ́. Hold on, ẹ jẹ́ kí the GBP kan go before you because ẹ máa wọ́n bíbọ̀. Á sì mọ̀ pé sáà ti establish yẹn bọ́ ẹ̀kọ́ bá mi. Hold on. Okay, so I don't know if that's the full story. Okay, I think that's just when lawyers were talking, but okay, go on my page in the next 1 hour and I'll post the story of Bukola part one and part two, where you hear everything that happened with Bukola. So Mr. Bankole and his wife are planning to come and share their story, or his wife only, or somebody will be here to come and share their story and clarify a few things or shed some more light or whatever it is. So if you heard the story here yesterday, please be here tomorrow to hear the other side of it. Ṣé ti gbọ́? Thank you so much. Let's continue. Ẹ tap ẹ̀yin ọmọ ilé olórogún, ẹ power tap o. Ẹ power tap o.
False. Tó bá jẹ́ kó carry it out. Àmà gbogbo àwọn àmàmà bọ́tà ní ìgbà gbé àmàmà máa gbé Fẹ́mi ṣépè. Gbogbo yín wá sọ pé ẹ kò ṣáà jẹ́ carry it out.
Báwo lẹ ṣe mọ̀? Èmi sọ ẹyọ kan fún yín sísẹ. Rúkà lọ bá wẹ̀wẹ̀ kan ní wòwò tó ṣe fídíò tó send ẹ̀ sí. Ẹ béèrè lọ́wọ́ Rúkà pé ìwẹ̀ wo ló lọ bá Iyán Aládùkẹ́ wẹ̀ nínú odò tó ṣe fídíò tó send ẹ̀ sí. Mo ò rí link yẹn. Ẹ jọ̀ọ́, bá mi send mi rí. Òkè, ẹ jẹ́ kí n bí náà. Kò tí ì wọlé. Kò sí nǹkan kan bíbá yìí. Mo fẹ́ wá nǹkan kan jáde ní ti Fúnkẹ́ yẹn ni.
On the screen, please.
Lady yìí kan ti lè máa sọ fún Fẹ́mi kí Fẹ́mi má believe. Abẹ́ẹ̀kọ́ ṣá. Wọ́n lè lady tó record, ó lè ti máa sọ fún. My DM on Instagram, okay. Kò tí ì wọ́n bẹ, my sister. Ó ní post unavailable bí wọ́n ti mú wálẹ̀. Ọ̀ bóyá
Ìwọ tó ní stop yelling yẹn. Are you just coming across her page? Stop yelling báwo? Yelling na water.
Mo ti block ẹni yẹn.
Okay, so I saw that you just came in here as well. So the same Mr. Bankole's wife, I just saw that you just came in here. So we'll be expecting you here tomorrow at 11 o'clock. Unfortunately, I can't stop this particular show to hear you because I have to let my panelists and my moderators know that we have a show tomorrow, so they can all be here. So thank you for reaching out. The platform is open for all. And we'll see you here tomorrow at 11 o'clock because I just saw you now, Wale. So we'll see you tomorrow and yeah, we'll see how we go from there. Thank you.
Ẹ gẹ̀ẹ́sẹ̀. Bóyá mo ti block ẹni ẹsẹ̀ ẹ̀ sí kò yọ, ó ní ó wà unavailable. Tẹ́ ẹ̀ bá bá mi wá, mo fẹ́ yànnà yànnà ọ̀rọ̀ kan nínú ti Fúnkẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá, ẹ jọ̀ọ́. Now ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Abẹ́ẹ̀kọ́. Gbogbo yín sọ pé Fẹ́mi ṣe ń gbọ́ mi. Gbogbo yín sọ fún mi pé girl yẹn record Iyán Aládùkẹ́. Mo wá ń béèrè lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé girl yẹn ṣẹlẹ̀ kó wà sí Aládùkẹ́ ń sọ̀rọ̀, ẹ má gbàgbé. Ó lè sọ fún Aládùkẹ́ pé à ẹ lè ṣe yẹn o, ẹ máa bá yé jẹ́ ni o, ẹ gbọ́dọ̀ ṣe o, ẹ tí ẹ gbọ́dọ̀ ṣe ni. Girl yìí wò ṣẹlẹ̀ kó ló close mọ́ Aládùkẹ́. Ó dẹ̀ mọ̀ nǹkan tó lè ṣe, ó dẹ̀ mọ̀ nǹkan tó ti jọ ṣe. Ṣé láwọn méjèèjì kí Fẹ́mi lọ mú wọn dáadáa? Àwọn méjèèjì ti jọ ṣe nǹkan kan tó jẹ́ àṣírí lórí ọ̀rọ̀ Fẹ́mi. Tó bá wá jẹ́ mi ní Fẹ́mi àti dé tó wọ́ ọ, ṣáájú dé tó yẹn náà, ó jẹ́ kí Fẹ́mi kọ̀ sí ọ. Ẹ̀gbọ́n sá. Ṣẹlẹ̀ pé
Òótọ́ níbẹ̀, òótọ́ ni Bukky sọ níbẹ̀, ó yẹ kó cut Détóhùn yẹn náà off because Détóhùn yẹn ó lè gbàbọ̀dè fún un. Because the Détóhùn herself, tí kò bá ṣe pé ó ti rí débi pé ah, ó dà pé nǹkan tí baby yìí ń ṣe ó lè affect èmi gan fúnra mi. Détóhùn yẹn will sit there and enable her bad behaviour tí baby yẹn tó fi máa pa àwọn èèyàn tó máa pa.
But it is not her job. She's not Femi Adebayo guardian angel. That's not her job in the first place.
It's not her job, but it doesn't mean pé
Ìgbà tó kàn ló speak up. Abẹ́fẹ́ wait, wait.
Ìgbà tó kàn ló speak up. Ká tó sọ náà, ẹ máa sọ pé ó tún lé wọn náà ni ó dá sọ̀rọ̀ lọ́rọ̀ ni. This is where I have a problem. If she had said something long ago, it would have been kí ni tiẹ̀, bóyá ó fi ó ní interest láti fẹ́ Fẹ́mi ni.
Tí kò bá tẹ̀sán nǹkan, màá remove ara mi from that. Màá remove ara mi from there. I will remove myself from paying.
Exactly what she did. She did this in her own defense. She did it in her defense. Pé ọwọ́ tí woman yìí gbé yìí kó má bàa tèmi jẹ́ mi, èmi àti ẹ̀kọ́ la jọ ń ṣe wọ́nranwọ̀nran. She had to do this in her defense. Tó bá ṣe ordinarily pé it is she's protecting Fẹ́mi, ẹ máa ló fẹ́ dó Fẹ́mi ni.
God bless you.
Èwo ni God bless you lórí Fíkẹ́?
No, wait. Sorry. Abefe, maybe you don't listen to Iyogba's interview with this lady.
I've not listened to it. I'm
Sure, the son of a lady did not even record Iyaladuke at the first. Tó bá gbọ́gbà tó ó question ẹ̀ based on nǹkan tó ti jọ sọ tẹ́lẹ̀. It was someone that advised her pé pẹ̀lú ọwọ́ tí gẹ̀ ń gbé, ó da marriage ẹ̀rù, ọkọ ẹ̀ nà lọ dé coma. All because you went to go and lie to the husband pé ó fẹ́ fẹ́ mi. Ṣé you understand? As if that's not enough. Ó pe àbúrò ẹ̀, ọlọ́ọ̀ ẹ̀ ló máa fún lówó, kó máa get àwọn kankan lọ through ẹ̀gbọ́n ẹ̀. Ìwọ náà wọ́n ló wá sórí social media. You now went to Femi Adebayo's family pé gẹ́ẹ̀ ló mọ ẹ lọ sọ́dọ̀ herbalist. Meanwhile, you are the one that went to her, all because she has an autistic child as well. Ó dẹ̀ rí bó ṣe ń take care ọmọ yẹn. You went to her pé àbá olóye ń ṣe, ó dẹ̀ mọ ẹ lọ sí church. She didn't deny the fact that she took you to church. Okay.
Why get point tẹ́mi make? Point tẹ́mi make ni pé tí n bá báyọ̀ ṣọ̀rẹ́, the moment tí bá ti rí pé o wà diabolical or mo rí pé o ti ń sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé o máa pa àwọn ọmọ ẹ̀, èmi máa take a step away ní mi nífẹ̀ẹ́ wà in the mix at all.
No, if you listen to one voice note, one of them máa gbé call ẹ̀ money because she has stopped picking Aladuke's call. Ó ní ọmọ máa gbé call yín mọ́ nítorí gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ kìíní kan. So ẹ ṣe wá record ẹ̀ again, ó wá ń bi àwọn question yóò tún bí again pé àwọn nǹkan tẹ̀ sọ́njọ́ yẹn mo fi pẹ̀ ẹ̀mí ìnẹ̀ ṣá tẹ̀ ní kìíní kan. Ó ẹ̀ṣẹ̀ wá ń sọ ló ti fi sọ part Fúnkẹ́ Akíndélé pé òun mọ̀ mọ̀ parọ́ ni pé òun tó ń bá rárá bù mọ́yàn bò máa dúró tì ní tó máa believe ẹ̀. Just to vindicate herself ló ṣe record ẹ̀, kì í ṣe pé ó intentionally record ẹ̀. Ṣó fẹ́ ó fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀ ni? And you know that it's Adebayo's family girl yìí wà ní film industry na wọn ló help ẹ̀. No, that's Ayaladuke, she's an extremist.
She is an extremist.
For real, that's not love. Love, èmi ò believe pé love máa ń pààyàn.
Abefe, I get what you are saying, but in this case, báwo ló ṣe fẹ́ step away? She's in this circle. She didn't even put herself in it. There's a misconception I would like to clarify in this story. Is the fact that this lady, Toun of a girl, she's not a friend to Iyan Aladuke. They are not friends. If you define the relationship very well, they are actually not friends. Femi make them start talking to each other, or they said the Aladuke slide into her DM. Either way, this is ìyàwó ọ̀gá mi kind of relationship. They are not friends. They are not in the same level. They are not in the same social class. Who are their mutual friends? They don't get that kind of relationship for this Iyan Aladuke to be even telling her the things that she was telling her. It is first of all the highest level of insanity. It is stupid. So, ó jalè ọ̀rẹ́. No, they are not friends. They are not friends. So you should ask yourself a question first of all. Why is this girl thinking she's supposed to be having this kind of conversation with this lady? And I will tell you why, what that means to you are implicating her. You are literally forcing her into a fix that she doesn't have any business to be in. So I prefer I get you to feel like, okay, Femi should step back. But this girl, in fairness, she didn't put herself in this. Ṣé kó gbóyàwó ọ̀gá ẹ̀ lẹ́nu ni? Ṣé kó bá jà ní kó lè sọ pé ó ń fún látìtì tó ń fẹ́ Fẹ́mi? Or kó lọ sọ gbogbo ọ̀rọ̀ yìí fún Fẹ́mi without evidence so that wọ́n lè sọ pé dalẹ̀ túlétúlé ni. She's literally in a dilemma. She's in a dilemma.
Yeah. I see.
Somebody said they later get closer. You people don't understand what. See, one of the most abused words is friendship. They are not friends. I don't care if they see each other every day, if they sleep on the same bed. They are still not friends. What do you know that friends is? Friends is two people who share common interests and they have the same value and they are within the same social class. If those three did not check, you are not friends. You are acquaintances.
You can be acquaintance. You can have a chain of communication, a communication line. They are not friends because they are, oh yeah, sọ fún mi ẹni òmíì tó tún wà ní ọ̀rẹ́ wọn tó yẹ pé àwọn méjì nìkan lọ́jọ́ ń ṣọ̀rẹ́ ni. Ṣáwọn méjì nìkan lọ̀rẹ́ ni? Ṣé inú ẹgbẹ́ awo náà wà ni? They don't have any mutual friends. They have never been friends. This girl clearly have a relationship with Femi because Femi na im oga for industry. Clearly. By extension, I think their relationship with Femi was close enough that Femi felt comfortable for she and the wife to have some sort of relationship. Of course, there was one common ground. They both have autistic kids that they are begin to share idea. They begin to share ideas. And there's nothing wrong with that. Baba, me and you fit dey chop for the same plate and we are still not friends. So many people have taken offense with me on that because they say, ọ̀rẹ́, and I'll be like, "I'm not your friend. I'm not your friend." Friendship has to be intentional. I'm not your friends. Èmi àti ẹ lè jọ máa mú gúgúrú every weekend. We are still not friends. We abuse that word a lot. So, because you see, they intentionally painting this narrative so that they can make this stone girl look bad. To say, ó record ọ̀rẹ́, kì í ṣe ọ̀rẹ́. Ọmọọṣẹ́ Fẹ́mi ni. Wọ́n close, ìyàwó ẹ̀ close mọ́ and all of those things. Okay, ìyàwó, kí ló dé tó ń discuss the personal issues? Again, let me establish another thing. So, Ìyá Aládùkẹ́ know what she was doing when she established a relationship with this girl. Ó fi ṣe CCTV nínú Nollywood industry ni. She was using this girl. So they have never been friends. This guy was supposed to be an antenna, a secret camera. Because ara ẹ̀ ò balẹ̀, owó ti fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Somebody that will be feeding her information. Wọ́n fọwọ́ kan ọkọ mi, wọ́n kiss ọkọ mi, wọ́n tẹ wọ́n fẹ́ ọkọ mi. Normally, that's why she went close to her in the first place. And I'm sure, I'm pretty sure this Toun must have served that purpose for a couple of times. Because if not, she will not even like her in the first place. One, build relationship to that extent. But this is the thing pẹ̀lú àbòsí, tí wàá tẹ̀yàn bá jọ ń ṣàbòsí, tó bá yá, even you will become the victim of the same thing that you are serving the purpose for them. So the same thing tó yẹ kí wọ́n lòún fún ní information pé ẹni báyìí, wọ́n sọ òun gbọ́ wọn gbọ́ fẹ́ mo rí wọn papọ̀ kíní kan. Nígbà tí ọjọ́ tó o bá suit narrative ẹ̀, the only reason this girl become a subject of attack was simply because kò dance to the tune of evil tó wá fẹ́ máa ṣe. Ó ń fún lọ́wọ́, ó ń fún lọ́wọ́ normal normal. Bọ́ngbà tó di màá bá ayé ẹ̀jẹ̀, bàbá ẹ̀ máa ní stroke. Ẹ̀rú bá gẹ̀ yẹn. So the moment you do not agree, tí ìjọba bá ti ń lo ẹ̀fì ṣàbùkù sí, ìjọ tó o bá ti agree pẹ̀lú ideology wọn, ìwọ náà máa dọ̀tá wọn ni. And guess what? They will come for you just like this. That is the reason why this girl become a target. Ló fi wá bẹ̀rẹ̀ sí ní spread the same narrative pé ẹ ń bá Fẹ́mi sùn.
I'll play my play ti ìyá ọgbà náà. I'll play that as well. But jẹ́ ká gbọ́ ti Bukky tán so that we have more content.
All right, then go ahead.
Thanks, Victor. Ẹ má worry, mi ò plan láti tètè sùn lálẹ́.
Ó betray òun lòun ṣe ṣe gbogbo nǹkan tó ń ṣe. Abẹ́ẹ̀kọ́ lọ́nà wo lọ́ fi betray ara wọn? Ṣọ́ọ́jọ́ múra wọn lọ sílé olóògùn ni? Ṣọ́ọ́jọ́ dé Fẹ́mi àti bàbá Bello wọ́n bì kan ni? Fẹ́mi tó bá wò mí lọ́sàn-án sórí dé tó yẹn náà, cut her off. She's of no good to you.
The way I found out was actually insane.
They are both an accomplice.
You're on the street.
Àyàfi tó bá jẹ́ pé wọ́n ló wọn níṣẹ́ yẹn.
Be a Grammy winner again. Guys,
Ẹ̀gbọ́n ṣá, gbogbo yín sọ pé jẹ́ òye record. Èmi sọ fún yín sí pé ìgbà tí dé tó ń ìgbà tí Aládùkẹ́ tó ti di pé bàbá mi ló máa ní stroke, bàbá mi ló máa kú. Màá lọ bá wọn tó bàbá mi mú Instagram Fẹ́mi wálẹ̀ ibi tí Fẹ́mi ti ń jẹun ní Aládùkẹ́. Irú ìbínú wo ló bá àmà bí? Ìyá Aládùkẹ́, bí ilẹ̀ ṣe gbọ́, wọ́n ní Fẹ́mi ló ń sanwó ibi tó ti ń ṣe restaurant yẹn. Tó bá wá gba ìjẹ lẹ́nu ẹ̀, tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe fẹ́ tọ́jú ìwà àtọmọ? Ọkọ tó ti fẹ́ for 10 years. Fẹ́mi is a polygamist. Nobody. Fẹ́mi is a polygamist. O ò lè wọ́n ní ilé.
Irọ́ ló sọ. Irọ́ ló ń pa olè.
Ẹ bá wọ́n ní wọ́n tó yìí ṣe bestie, òkò ló pa wọ́n pọ̀ tí mo mọ̀ dáadáa lẹ̀ ní London wa. Bestie ni wọ́n báyìí wọ́n. Wọ́n jọ ń lọ Nàìjà, wọ́n jọ ń lọ Mẹ́kà. Òkú ọkùnrin náà lọ ń bá, àlè lọ́ lọ ń bá. Ìwọ ìyàwó lé, your husband should be your best friend. Tó bá jẹ́ pé lórí burúkú lọkọ tó fẹ́, bá ló sọ kó má gbéyàn sọ. Anyhow tó bá fẹ́ ṣe deal pẹ̀lú ẹ̀, deal pẹ̀lú ẹ̀. Èwo tún ni o máa pa gbogbo ìdílé wọn run? Ṣọ́ọ̀jẹ̀ bí lọ́ ṣe gbà ìyàwó ni, ẹ wá ló lọ ń bẹ̀rẹ̀.
Like Asao.
Títí tí Fẹ́mi Adébáyọ̀ bá jẹ́ àbúrò ẹ̀, ṣé o ah ah Ìyá Aládùkẹ́, you don't have good advisers. Ẹ jẹ́ ká sùn pé Ìyá Aládùkẹ́.
Victor, ṣebí mo sọ wáyé pé Bukky orí show ilé ṣe, I dey tell you. Èmi tí mò ń dáná, mo ní kí n wá show kan kí n gbọ́. I listen to the show. This particular show, Bukky rí ṣe. Though of course, you know Bukky o, ah, nǹkan tí mò ń ṣe ti ń jóná, but ó rí ṣe.
Àtàwọn bàbá Adébáyọ̀, wọ́n wá gba Ìyá Aládùkẹ́ padà. Báwo ló ṣe fẹ́ ṣe nínú ilé yẹn? Fẹ́mi ò lè trust ẹ mọ́. Fẹ́mi máa ma fojú olóògùn wẹ́. Àwọn bàbá pẹ́ kò lè trust ẹ mọ́. O lè wá bẹ̀rẹ̀ kiri, ó ló fẹ́ padà sílẹ̀. Sọ wípé ìwọ̀n yìí Aládùkẹ́ ibi tó ti stupid yẹn. Nínú ilé yẹn lè tún padà síbẹ̀ mọ́. Kọ́ bá wa parí ìjà kan, wọ́n ní pé wà lókèrè. Because wọn lè trust ẹ mọ́. Are we not seeing something? Ẹ wá ṣe ẹ bàbá Bello, Ayọ̀bẹ Fáṣọlá, Ayọ̀bẹ ẹ máa pa ẹ jẹ́ kó máa pa wọ́n olórí burúkú fún yín. Ṣé ẹ tó pa wá pé òun fẹ́ jáde Fúnkẹ́, òun wọlé bọ̀ sí Fúnkẹ́? Ìgbé ṣé Fúnkẹ́ tó ń dún ọkọ ẹ? You can imagine the effrontery. Ó jẹ́ sọ pé ó lọ parọ́ mọ́ Fúnkẹ́ nínú Alákùkẹ́. Sọ́tún tìyẹn náà sílẹ̀ lọ. Títí ká máa sòótọ́ ọ̀rọ̀. Ókè, òun kú Fẹ́mi, ó fẹ́ báyé Fẹ́mi jẹ́. Kí ni Fúnkẹ́ tún ṣe fún? Tó bá kó ti succeed nínú ti Fúnkẹ́ yẹn náà kọ ọmọ lọ́mọ. Ẹ́ wọ́n á tún wá sọ pé ẹ òun ló fẹ́ mi o. Ẹ jẹ́ ká máa bẹ̀rù ọ̀nà. Báwo lẹ ṣe ń sùn lálẹ́? Mo máa kó lọ́ọ̀bù Fẹ́mi. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ọdún 2 lòun àti Fẹ́mi ti jà ní gbogbo 2 years ago lèmi ti gbọ́ gbogbo story sẹ̀. Àbí kò yẹ yín? Fẹ́mi dẹ̀ kúrò nílé. Ó yìí fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀. Check my inbox, okay. Fẹ́mi kúrò nílé, ṣe ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Fẹ́mi ti kúrò nílé láti 2 years ago. Àbẹ́ ń gbọ́ mi? Fẹ́mi dẹ̀ fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀ fún ẹ. Ipe kò máa tajà bẹ́ẹ̀. Just because ó fẹ́ yẹ kó máa jẹun. Ọmọ ẹ̀ náà dẹ̀ máa jẹun. Ẹ máa gbọ́ o. Nǹkan tí mo gbọ́ tó ń sọ lórí social media ni mo follow. Ọkùnrin tó fi ṣọ́ọ̀bù sílẹ̀ fún ẹ láti bọ̀. Òun make profit ẹ̀ náà. Why can't you pay the rent of the shop or the loan wọ́n fi gba ṣọ́ọ̀bù yẹn? Why tó ṣe máa san díẹ̀ díẹ̀? Ó wá sọ pé gbogbo bùkátà yẹn sílẹ̀, ó sílẹ̀ fún Fẹ́mi. No, make it make sense. Pẹ̀lú gbogbo voice note sákọ̀ yìí, ẹ sọ fún mi, ṣé ọkùnrin yẹn ṣì máa sanwó ṣọ́ọ̀bù yẹn? Ẹ má jẹ́ ká máa ṣe báyìí.
Ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yẹn.
Ẹ ká máa ṣe báyìí pẹ̀lú gbogbo voice note sákọ̀ yìí.
Let me quickly say something. So now, I also agree with that point. Because you see, at the end of the day, oh, need láti san gbogbo owó yẹn. Ẹ ti wà separated for 2 years. So, oh, need láti, ìyẹn Aládùnkẹ́ kò need láti san gbogbo owó yẹn. Ó kàn need láti show commitment pé, oh, mo appreciate pé òun san o. Ah, iye báyìí ni mo ní o, bàbá lágbájá. Owó shop kan à ń san o, iye báyìí ni mo ní this month o. Ah, ṣé kí n send ẹ̀ sí account ẹ̀? Even if you don't ask him, ah, transfer. Tó bá yẹ pé mortgage shop 2 million ni. If you are sending 600,000 every month, pé ah, part of mortgage for shop, he will see that you're actually putting in the effort to pay some part of it. He will not back out and not pay. Just show a little kini pé ah, mo fẹ́ support náà, kó má dàbẹ̀ ni pé mo wà entitled, kó má dàbẹ̀ ni pé mo ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀tọ́ mi ni, èmi náà fẹ́ support a little bit.
Ó máa need that still to continue to pay. But o kò quiet, o kò fi da, you are making, you continue the business, you are making profit and you are not putting anything back to make sure that you are able to continue to thrive in that environment. Kò sẹ́ni tó máa ṣe.
Sister mi, mi mọ nǹkan tó mean by she doesn't need to pay all. Jọ, public service announcement. Ìwọ tó fẹ́ kọ́kọ́, ẹni tó bá bẹ̀ẹ́ kò ní dáa fún un. Bọ́ kó tó kọ ọkọ, try kó ní financial plan o.
Peter Obi.
Try kó ní financial plan. Because you see, the problem here is that we need to distinguish between rights and privilege. When you are with a man, it's his duty to take your financial responsibility. Even though that's not even true, but at least let's even take that within the context of Africa, within African community. But sorry, o bá bí ọmọ 255 billion fọkùnrin, when you leave him, he has a responsibility to his children. Anything that is about you is a privilege. Tó bá wù ú ni. Tó bá wù ú ni. So kó tó kọ ọkọ, try kó ní financial plan. Ìwọ ìyàwó alábọ̀ọ́dọ́, má kọ ọkọ, ìyá máa jẹ́ o. Kó tó kọ́kọ́ bẹ̀rẹ̀ business. Kọ́kọ́ bẹ̀rẹ̀ business. Kó o ti tẹ sọ́ọ̀nù business yẹn, kó o ti mọ̀ pé ó máa yọ owó. Kó o tó listen sí advice àti kọ ọkọ. I'm not gonna take this, I'm not gonna take this. Try kó ní financial plan ni o. Because I don't understand why anybody would think that Femi is supposed to still be helping her pay for her shop. As how? On what basis is that?
Ó lè help ẹ.
No, kò, mi ò sọ pé kò lè. Did you see what I'm talking about? Nǹkan tí mo sọ gan nìyẹn. Right privilege. Tó bá help ẹ is a good thing, but it's not his duty to do so.
Yeah, it's not his duty.
Because tí ó bá help ẹ, kò sọ ọlọ́pàá tí ó mú sí. He can, but he don't have to. If he did help her, beautiful. But it is not his freaking business.
He's been paying it for 2 years. And He's been paying it for 2 years that you are separated. Oh, they make any plan láti san nínú ẹ̀.
For 2 good years, you are making profit in a shop. What was your agenda? Number two, have you ever humbled yourself enough to discuss that with him until you are evicted? Number three, ńgbà tọ́rọ̀ tí wàá fẹ́ yíwọ́, kì í ṣáà ṣe pọ́n lé ẹ lọ́sọ̀kọ̀ orúkọ wọn á ṣàmáa fún ẹ notice. Were you noble enough to say, jọ, ọ̀rọ̀ èmi àti ẹ̀yàtọ̀ ṣọ́ọ̀bù yìí, mo fẹ́ kó ràn mí lọ́wọ́? Did you see the tone? Because most times the problem is not always what happened with women. The problem is how you are communicating it. Did you say, Fẹ́mi, kíkọ, ọmọ mi ń tọ́jú àwọn ọmọ ẹ̀ to feel like it is your right pé kó sanwó ṣọ́ọ̀bù yìí, àbí kó sọ pé jọ nítorí Ọlọ́run gbà mí, owó ṣọ́ọ̀bù yìí wọ́n máa lé wa kó ń bẹ̀? Talk to him and appeal to him without feeling like it is your right. I don't know Femi, but I think it will sit well with him to help you out because we all know that he has the capacity and the capability. But tó bá ń bá sọ̀rọ̀ pé ẹ̀tọ́ ẹ̀ ni, ó máa ní problem o, because that's what most baby mama, that's what the nonsense they do a lot, that they always get with you, so they will now sọ pé ọkùnrin yẹn burúkú burúkú burú. Tó bá bá mi sọ̀rọ̀ pé kí bàbá ẹ̀ ṣe owó sí mi lápò, ó rọrùn, ó rọrùn gbà tó fi mílẹ̀, kí ló dé tó tí rẹ̀ lómi lọ́fẹ́ jẹ́kẹ́ lómi ìgbè náà ṣe bẹ́ẹ̀ mi ò dáa. So it's always how you are communicating it, and it's always the mindset, feeling like he's still supposed to do. You leave, you say man no good, you leave him, but you still want to be a thorn in his flesh. There's no man that want to deal with that. Once you leave, especially when chaos wà go get to fira ilẹ̀, why do you want to leave me and still be stressing me? They will stay away from you.
Who is that?
Don't feel entitled. Because I believe pé ká sọ pé bí 6 months before this thing happen, ló ti ṣe pé, ah, Fẹ́mi, jọ ń torí ọlọ́wọ́ ṣọ́ọ̀bù yìí. Kó o sọ lẹ́lẹ́kìnní, kó o sọ pé kò ṣe tó kàn òun, padà lọ bá lẹ́lẹ́kejì, ṣe bàbá Adébáyọ̀ Sàlámì. Abba, they are human beings. You at least òní. But because priority ni, are you interested in getting this bill paid or you are interested in dragging Femi? Because that will determine how you are going to respond. You think that àwọn wèrè kan wà tó máa bẹ́ẹ̀ ṣe kọ̀rọ̀ mi rò wọ́n á kàn bá yí ẹjẹ́ wọn máa ga lọ sọ́rọ̀ ẹni ẹnu ẹ̀ láwàá yìí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tó bá jẹ́ ọkùnrin àbí tọkùnrin ẹ jẹ́ bọ̀dá ẹ̀, ṣé wàá sì sọ pé kó lọ máa sọ?
Mr. Ọlá ṣe fẹ́ sọ̀rọ̀ kan sà.
No, Mr. Victor King, mo sọ fún wọn pé àwọn tó burú díẹ̀ o.
Ẹ káàsán, mo kí gbogbo ilé o, ẹ káàsán.
Ẹ káàsán.
Ọ̀rọ̀ ohun Mr. Victor náà ni mo gbọ́ nǹkan tó sọ yẹn. In fact, òótọ́ ni pé obìnrin tó bá fẹ́ kọ ọkọ tí ò dẹ̀ ní pé ó ń ṣiṣẹ́, kó plan rẹ̀ dáadáa. Èyí tó ń ṣiṣẹ́ gan-an, kó plan rẹ̀, because owó máa ń tán. Tí bùkátà bá pọ̀ fún un, ó máa find it very difficult láti ṣe gbogbo nǹkan tó jọ ń ṣe. Èmi gẹ́gẹ́ bí example, mo lè fi ex mi, ó ṣì ń fún £100 ló ń fún mi lóṣooṣù, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn ju kó má fún mi lọ. So tí ò bá fún mi, kí ni mo fẹ́ ṣe fún un? Àwọn kan ní owó yẹn kéré, mo ní kàn fi sílẹ̀. That £100 ó ṣe púpọ̀.
Àwọn wèrè tán ló kéré yẹn, wọn gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ tó fún ọ lóyún o.
Mo ìwà àdúrà ni máa ń ṣe fún pẹ̀lú £100 yẹn, máa ṣàdúrà, ẹnu mi máa fẹ́ bó ni. Bó ṣe Ọlọ́run máa bá mi bù sápò ẹ̀ o.
Ẹ̀gbọ́n ni.
Kí ni mo fẹ́ ṣe sí? So nǹkan tẹ́mi kọ́ ni kí n contribute sí nìyẹn.
Ẹ ṣe mà.
Táyé £500 táyọ̀ táyọ̀ ló máa fi fún yín. Because you are not feeling entitled, they will give you willingly. Ìjọ tó bá yọ £1,000, ó máa fílẹ̀ látọkùn ẹ̀ ni.
Ọkùnrin mi ìyàwó rẹ̀ Victor, ọkùnrin mi ìyàwó rẹ̀ lè ní £1,000, kó dẹ̀ máa fún ọ ní £100 yẹn o.
Máa ṣe.
Ìwúra wà ní.
Yes, but see, I'm saying ìjọ tó bá wù ú, because of the attitude and how she's responding to it, I promise you, one day that he will just feel like it.
Tó bá fún mi rárá ńkọ́?
Ẹni tó ń ṣe bímọ now, ẹni tó máa sọ fún ló ń dúró dè.
Bẹ́ẹ̀ni.
Our conscience always prick up. One day his conscience will prick him pé ẹni yìí òun fún £100. So bóun náà mọ iye £100 ká. One day his mind will say, "Ah ah, ó wà lọ́wọ́ ẹ̀, ó yá gbà."
Owó tó £200 yẹn lọ, but tí fún mi rárá ń kọ́, kí ni mo fẹ́ ṣe?
Yes, now.
Because èmi ni mo tọ́ ọmọ mẹ́ta, mo tọ́ wọn dàgbà láìsí pé kíní owó ẹ̀ wà ń bẹ̀. Ọlọ́run fún mi ṣe bọ̀, bóyá yẹn ló wá fi ronú tó fi ń fún mi lówó yẹn. So mi ò dé sọ nǹkan kan tí ò bá fún mi.
Ìjọ kan conscience tiẹ̀ ló prick ẹ̀ tó fi ń sọ £100. Ìjọ kan conscience máa sọ pé £100 yẹn ò tó, ó máa tún increase ẹ̀.
Èmi ń gba £100 yẹn, bó ṣe pé mo fi ń kó bill, ó ṣàṣìṣe kankan.
Ó ṣe nǹkan kan ní ó tó ṣe yẹn gan kékeré ní àlùbáríkà tó wà ń bẹ̀ kó háì.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ ń ṣàdúrà fún kó ṣe, Ọlọ́run máa bù sápò ẹ̀ o. Mi ì dẹ̀ kí n béèrè, kí n tó béèrè, ó ti san, ó ti san ti January, ó ti fún mi every month. So kí ni mo fẹ́ ṣe?
Ayé yìí la wà, àwọn èèyàn wà tó máa gba $101,000 lákàntì láì béèrè.
Bẹ́ẹ̀.
Tó jẹ́ pàwọn látún máa pè pé, "How far have you seen the money?" Ẹ wo, ẹ má jẹ́ kí n kanra o.
Ẹ ṣe gan.
Ẹ sọ fún mi náà. Ẹ wá ní ẹ Fẹ́mi no, ṣé ẹ fẹ́ yẹ kí Fẹ́mi fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀ fún mi? Ẹ má gbàgbé pé ìyá aládùúgbò ní kọ́kọ́ ló bímọ fún Fẹ́mi. Fẹ́mi ní àwọn ọmọ mẹ́rin míì tíyàwó ẹ̀ bí fún. Fẹ́mi is a polygamist. So kò lè dá fi odindi ilé yẹn sílẹ̀ fún ìyá aládùúkẹ́ because àwọn ọmọ pọ̀ lọ́wọ́ Fẹ́mi. Abẹ́ẹ̀kọ́ ni. Ó dẹ̀ ti sọ pé kọ́ lọ wá ṣọ́ọ̀bù. Ó ti ní kó lọ wá ṣọ́ọ̀bù, òun á sanwó ẹ̀, kó lọ máa tajà ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sọ pé ìyá aládùúkẹ́ sọ pé ẹ òun ò fẹ́ lùsì bẹ̀ yẹn, òun sọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ní ìwọ tó fẹ́ pa ọkọ. Àhá. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí. Ẹ́ mo ń béèrè lọ́wọ́ yín. Oúnjẹ tó ń tà jù ní Nàìjíríà. Oúnjẹ kò sí bó ṣe lè sọ pé òun ò ní profit. Ìwọ tí ẹ máa sọ yẹn díẹ̀ díẹ̀. Bíyá tí Fẹ́mi bá rí kó tiẹ̀ ń ṣe ìyàwó pé àgẹ́ yìí dẹ̀ ti change o. You don't come on social media to force anybody to beg for you.
Bukky, calm down torí Ọlọ́run.
Ìwọ ló máa
Ìbá ṣe bó máa ya só ìṣó àtó pọ́ǹdì ẹ̀ kó máa fẹ́ fún wèrè.
Ṣe nǹkan tó ló ṣe. Ẹ̀gbọ́n ṣá. Ìwọ ló máa wò wáyé. Wọ́n ní Fẹ́mi ralẹ̀ fún ẹ ní Èbúté Mẹ́ta. Wọ́n ní oṣù talẹ̀ yẹn, ìyá Aládùkẹ́. Ìyá Aládùkẹ́ ní èmi á sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Èmi ò wojú ṣe o. But I will tell you the truth. Not because of Ìyá Aládùkẹ́, because I love you. I'm saying it because of many of àwọn tó ń wò wá tó wà ní ọkọ. Fèyí ká gbọ́ ni ìrírí ayé kan ti ní títí kọ́ ti nípa ọgbọ́n ló máa ń kọ́ ni.
Ṣe máa sọ tí mo ní mí sí words mi. Ìyá Aládùkẹ́, ṣé òun fọwọ́ ṣòfò ni? Ṣé òun ṣògùn tó tọ́ ni? Ìyá Aládùkẹ́.
That's crazy.
O ti lọ bá àwọn blogger ọbẹ̀ ìjàjà ẹ. You have to come out now. Tó bá mọ̀ pé wọ́n lọ́mọ ìpamọ́ ẹ, ìwọ bọ́tà tí ìbá bẹ́ẹ̀ track ọmọ yẹn, pè mí ní bastard. You don't have to come to my platform. You can go to your bloggers platform. Ìwọ lọ sọ, àwa máa mú bẹ̀, àwa bẹ̀ ìjàjà yẹn. Ìyá Aládùkẹ́, ọmọ yìí ti gbé voice note síta. Two things I will tell you today, Ìyá Aládùkẹ́. You have a brand you have to protect. Gbogbo update tó ń ṣe àlè handle line yẹn kò lè make sense. Because ìgbà tó sọ pé kò bá sọ̀rọ̀ ẹ síta, ó ṣe àlè handle line.
Ó gbà.
Ó ń jump from pillar to pole. Ó ń jẹ́ kí rúkà tiẹ̀. Ṣé rúkà tó jẹ́ pọ́kọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló fẹ́? Sáwọn yẹn lè wí ṣe ẹwẹ́ ẹ̀. Ẹ wá jọ tó ẹ kó wá bá mi mọ́ ní let's go tó o bá ti wá fẹ́ máa rẹ̀ exonerate rẹ̀. Òfin kan ò blogger máa help ẹ láti bá ti fẹ́ mi jẹ́ láti má jẹ́ kí girl yẹn náà sọ tiẹ̀ kò possible now. Ẹ lè máa kúnyàn lábẹ́rẹ́ kẹ́ máa sọ fún bó ṣe máa ké náà. Ìyá Aládùkẹ́, mo ń kù tẹ̀ sẹ́sìn tó bá wọ̀ ẹ́ tó kẹ́ ìpamọ́ mọ́. Àbí kò yẹ lọ bá lọ sí page àwọn blogger tó fi pé o believe nínú wọn. Ìwọ lọ ṣàlàyé ara ẹ̀, èmi wá máa bẹ̀ ṣọlá bá ṣe analyse lè máa bẹ̀ analyse ẹ̀. Tó bá mọ̀ èkó pàrọ̀ mọ̀, má jẹ́ káwa ìwọ́n jà fún ẹ because àsímẹ̀ ìwọ tẹ́tọ́ àti Ọlọ́run nìkan lè wà bẹ̀. Tó bá mọ̀ èkó parọ́ mọ́ ẹ, ìwọ challenge ẹ, má fi àlè áńgìlì láì. Èmi ò fẹ́ gbọ́ ẹ̀yà èmi náà ìgbà tó lọ́ bá blogger tí kú ní tí gbogbo wọn tó ń jáde sẹ́yìn, ó ṣàlè áńgìlì láì o. Ọwọ́ gbé voice note síta tán, ó wá ń ṣe àlè áńgìlì láì ní ìfẹ́ yẹn. Ẹ má máa fi gbogbo àlẹ́ ẹ má máa fi kó wa lórí ọbẹ̀ jẹ́.
Kàdánkàdá, kàdánkàdá, sister mi.
Àti kàdánkàdá náà.
Mo ò dẹ̀ ní fóònù kò bá ní kẹ́kọ̀ọ́ wọlé. A máa continue. Ṣé ẹ gbọ́? I will get a phone because gbogbo fóònù mẹ́rẹ̀ẹ̀rin ni mo fi ṣe chat. Ẹ get mi ṣá. Ìgbà tó wá bá mi.
Àgbàyà ní image, àgbàyà.
Kò dẹ̀ ló fi sílẹ̀ fọlọ́run.
Image kí ló
Àti gbogbo blogger tí o ti lọ bá wọn. Wọ́n lè máa attack.
Small ice block, ìyá mi.
Dé tó wá di wáyé. Ṣé o mú orúkọ Fẹ́mi lọ sílé babaláwo àbó òun lọ?
Ìbéèrè.
Ṣé ó kà lọ bá ẹ wẹ̀?
Ìbéèrè ò ṣàfàjà.
Má jẹ́ kó gbé yẹn síta o. Adétó, mo bẹ̀ ẹ́. Adétó, mo bẹ̀ ẹ́ ni. O ò ní sọmọ nù. Mo rí gbogbo update ẹ kó sọ pé iyán Aládùkẹ́ ti ṣe é gan. Jọ bó tiẹ̀ ro tèèyàn kankan, ro tọmọ owó ẹ̀ yẹn jọ. Má ju nǹkan kan síta mọ́. Adétó, èmi ò wá bú ẹ o.
Lẹ́yìn tó ti bu darí.
Lọ́wọ́lọ́wọ́ yìí, mo wá bú ẹ.
Lẹ́yìn tó ti bu darí, tó ti pè lólórí burúkú.
Aláǹtí ní bipolar sẹ́.
Ó ti ní bóyá òun àti Fẹ́mi jọ ń bára wọn sùn. Ó dẹ̀ bú. Ah, ok, ó ti bú.
Ó máa ń incite nǹkan. But ó dà pé òun kì í realize pé ó máa ń instigate nǹkan. Irú ọ̀rọ̀ rúkà tó dá lẹ́ẹ̀kan yẹn kò ní láti dárúkọ ọ̀rọ̀ rúkà yẹn pé ìwé wà ń bí kan nínú kan. That is inciting. That can literally lead to another saga. Ó máa ń incite. That's the problem. You don't have to go that far to make a point. We don't get your stand.
Hello, yeah, ẹ kálẹ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́, nǹkan tí mo kàn fẹ́ sọ ni nípa Mr. Victor King. Mr. Victor King is not from this planet because the guy, Mr. Victor King, is very, very intelligent. In fact, I respect you. I've been following you. I've been seeing you in so many places. The way you give your analysis, man, you are not from this planet. Truly for you. I'm telling you.
Thank you. Thank you.
Thank you so much, sir. Ẹ ṣé, sir. Mr. Victor King is from the planet of the apes.
Látọ̀dọ̀ àwọn onílẹ̀ wọ́n arúmọlẹ̀ tọ́wọ́ látòdì Ilé Ifẹ̀.
Àwọn generation ni àwọn tó wà láyé ní 1701, àwọn ni Victor padà wá. Ìkọ́ni wọn tó padà wá ló gbẹ̀mí Victor wọ̀.
Keep it up, bro. Keep it up.
Thank you so much.
Thank you so much, sir. We appreciate that. Thank you. Anybody
Òdìjọ́ tí n bá sì dé láìkì ilé àwọn kí wà wìlí wà lọ́wọ́ mi.
Ẹ Mr. Kini, ah, ẹgbẹ́ mà ní ẹ padà wá sókè. Mr. Ọlá Kini kan, ẹ jọ̀ọ́, ẹ send request ẹ padà wá, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín ká tó continue. Mr. Ọlá Kini kan. Ah, wọ́n dẹ̀ ti sá lọ báyìí. Mo fẹ́ ní kí lẹ fẹ́ gangan lọ́wọ́ Victor, kí lẹ ṣé brother mi safe lọ́wọ́ yín báyìí? Mr. Ọlá, kí lẹ fẹ́ lọ́wọ́ Victor?
Yes. Kí ló mean?
Ah, Mr. Ọlá àzẹ̀yìn kọ̀. Mr. Ọlá Abímbọ́lá, kí lẹ fẹ́ lọ́wọ́ Victor?
Kí ló mean?
Ah, kí ni irú question wo ni ẹ mà?
Mi understand you.
Ah, mo ní kí n bí yín ni o, kí lẹ fẹ́ sà? Ó ń ṣe ó ń ṣe ẹ̀fọ́ rírò, ó ń ṣe barbecue, ó ń ṣe spicy turkey.
Àbí irú
Ṣé ẹ ti rí oúnjẹ Victor lórí WhatsApp ẹ̀ lẹ́ṣẹ̀ wá sọ nǹkan tẹ́ sọ yẹn kó lè ṣí bíbo lẹ̀ ń gbé ẹ sọ àdúgbò yìí, ó máa ṣe postage fún yín.
New York lèmi wà.
Ah, ilé yóò jìnnà síra, Maryland ló wà.
Ẹ guess what? Mo ń lọ New York báyìí, mo wà New Jersey at the moment, mo ń drive lọ New York báyìí.
Ah, bóyá kẹ́ lọ pàdé.
Torí bí mi ṣe múra sí, mo lọ sí Manhattan báyìí. Mi ò ní fẹ́ dé Manhattan.
Mo ń lọ New York Presbyterian Hospital, mo ní patient kan bẹ̀ tí mo ń lọ rí báyìí báyìí.
Oh, okay. Ah, èmi Manhattan náà lèmi náà lọ báyìí. Mo lọ sí 16th Street. Between Union Square.
Ẹ má pàdé o.
Ẹgbẹ́ máa fọ ìfọ rírò ṣọ́ọ̀bù yẹn, má dáwọn ọ̀dọ́ tẹ̀ lóhùn.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Those of you who don't know, tí Victor bá dáná fún yín, mo yàtọ̀ tẹ́ máa wọ́kùnrin tó mọ̀ oúnjẹ ń sè. Mi tí rí nǹkan náà tẹ́ fẹ́ jẹ láyé yìí tí Victor ò lè sè. Ó ṣe ẹni bó ṣe wà yìí. Báwo mo ṣe mọ̀? Brother mi ni now, kò ṣe ọ̀rẹ́ mi orí social media.
Ẹ gbé TikTok ní àbí?
Yeah, kò ṣe TikTok friend mi.
Ikú mi o, kí wá jẹun.
Ẹni tí mo ti mọ̀ for more than 5 years, kò ṣe ọ̀rẹ́ mi orí social media. Mo ì tí ì rí nǹkan náà tẹ́ fẹ́ jẹ láyé yìí tí Victor ò lè sè. Tẹ́ bá sọ pé ọkùnrin kan wà tó
Husband materials, 20 years.
Ẹ mọ̀jẹ̀ káwọn abí àyẹ̀wò kan kan kan.
Máma jẹ́ kán fi bá mi lò pọ̀.
He's actually a good cook because I used to see it on his WhatsApp status.
Ah, no, he cooks.
Bọ̀ sí máa kú lálẹ́ yìí o.
But public service announcement, ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ pé he cooks, he cooks, he cooks. Ó níyàwó lé o.
Wọ́n ti Mr. Victor, wọ́n ti cast me.
Ó ti marry o. Ṣé ẹ ti gbọ́? He is happily married o.
Tẹ́ ẹ bá lówó lọ́wọ́, ẹ wọnú DM mi.
Ẹ má dá lóhùn o. Ẹ má
Owó ni ṣáà lówó lọ́wọ́.
Don't put application o. Ṣé kí n fi picture ìyàwó ẹ̀ hàn yín? He is happily married o. Ẹ má, if Victor comes into your DM tó wá gbé yín mọ́ra, ọ tẹ bá lọ sí DM Victor, tẹ bá lọ gbé mọ́ra, tẹ bá lọ ṣe òfò tibítibí, ẹ̀yin lẹ́ mọ̀ o.
Wọ́n ṣòfò náà, ṣé ọmọdé ni wọ́n ní ṣe
Àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn náà. Àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn náà. Nǹkan tó dáa ò sí fẹ́yàn kan ṣo náà.
Kò sí nǹkan tó kàn mí, kò sí nǹkan tó kàn mí, Mr. Ọlá, kò sí nǹkan tó kàn mí, kò sí nǹkan tó kàn mí bí mo ṣe fẹ́ sọ.
Nǹkan tó dáa ò sí fẹ́yàn kan ṣo náà. Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn náà.
Bí mo ṣe máa sọ ni mo ti sọ yẹn, bí mo ṣe máa sọ ni mo ti sọ. Ìyàwó ẹ̀ ò dẹ̀ ṣorogún. Ẹ má ní mi ò sọ fún yín o.
Òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ àbí?
Bẹ́ẹ̀ ni, òun ló sọ bẹ́ẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni, ìyàwó ẹ̀ ò ṣorogún.
Náà tó wà ní mo plan life mi ló bẹ́ẹ̀ kí ló dé mọ́lẹ̀
Gbẹ́nu òṣì lọ, gbẹ́nu òṣì lọ.
Mo máa kọ seven.
Gbẹ́nu òṣì lọ ọ̀dẹ̀, gbẹ́nu òṣì ẹ sọ̀hún. To whom it may concern, ẹ má tẹ̀rí sí o. Ṣe ẹ ti gbọ́? God bless you.
Ilé ìtọ́jú ayé mi ń ká ẹ̀ka báyìí.
Gbẹ́nu òṣì lọ dé ká rọ̀rọ̀ sọ. Ẹ bá mọ àti ọdún tí mo ti ń push Victor pé kó bẹ̀rẹ̀ at least business oúnjẹ, bí yóò bá tiẹ̀ ṣe oúnjẹ, òkè ẹ̀gbọ́n tí ń bọ̀ lókè, ẹni sọ ẹ̀jẹ̀ kí n drop láti mo fẹ́ drop Fisáyọ̀ sí mi ajẹ́ ni fújà ẹni ẹ̀ ò tí sọ̀rọ̀, ẹ̀jẹ̀ n drop ẹni yẹn kí n gbẹ́gbọ́n sókè. Olórí ẹbí wa ti dé, ẹjẹ́ agbọ́n nǹkan tó fẹ́ sọ.
Nǹkan kò tọrọ gidi tó máa sọ, mo mọ̀. Mo mọ̀ wọ́n ló wọlé yẹn, èmi nọ́mbà, èmi nọ́mbà wà. Mo mọ̀ tí ẹ nọ́mbà àwọn akẹ́kọ̀ọ́
Ẹgbẹ́ ní káàbọ̀.
Kí ló ń bẹ̀ lẹ́rù?
Ó tún mi ò.
Wọ́n mọ̀ wá yìí.
Ẹ ní sùúrù, public announcement lórí.
Ṣẹjọ́ tá à ń dá ń bí o, bó o bá lọ sílẹ̀, kò sílẹ̀ fẹ́mi ara ẹ̀ ní o.
Wetin man do man?
Àti gbọ́
Do you guys know that Victor is not a womanizer?
Whether womanizer kò womanizer.
I know him very well. He knows who he's talking. Victor knows me very well. He's not a womanizer. Ó lè bẹ̀rẹ̀ conversation yẹn kó má bẹ̀ nìyẹn.
Ibi tẹ́yìn lọ náà dá sí, ibi tẹ́ ẹ ti rí WhatsApp status. Tẹ́ ẹ ti rí WhatsApp status. Ọlọ́run ẹ̀yin kan ọlọ́run kan.
Ẹ̀yin kún ẹ̀yin
Láti gbọ́ àti sọ. Láti sọ lẹ̀ báyìí o.
Don't worry about
Ó má ti jọ náà. Tẹ́ wàá máa ní òkè o, à ẹ Victor King wọ́n ṣe báyìí wọ́n ṣe a ti sọ fún yín o. You be one. Òun ní sáré wá sókè a lè gbẹ kánú sí nǹkan kan lọ́rọ̀ Victor.
Èmi ò gbóyún Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, ẹ̀gbọ́n.
Ẹ̀sùn ìbanilórúkọ jẹ́. Ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ lélẹ́yìí o.
Ẹ̀yin tẹ́ ti bá mi chakamu ẹ̀, ẹ bá mi chakamu ẹ̀, kẹ́ bá mi post ẹ̀. Ṣe ti gbọ́? Chakam it and post it so that tó bá di ọ̀la, tí ẹ̀kọ́ bá lọ sọ, tí ẹ̀kọ́ bá lọ wọlé kan, Abẹ́fẹ́, you are the one that said he knows how to cook. So I went to him, I said I want to buy food. He now said he will come and deliver it in one hotel for me. We now went Ní sùúrù gbẹ́nu òṣìṣẹ́ iná wálé lédè àmì èmi ò sí nílé o.
Ó ṣe. First of all, ṣé mo lè sọ̀rọ̀?
Má sọ̀rọ̀.
Torí ẹ ti bà mí lórúkọ jẹ́, irọ́ o máa sọ̀rọ̀ o. First of all, àwọn àkínjà kòkòrò mẹ́wàá, àwọn pàǹtí, àwọn element, I'm not for the less privileged. First of all. Second of all, anybody, there is nobody on this earth that will say, "Oh, I did not know." Wọ́n máa ń know. So yeah, two consenting adults, sister mi, tó wá ti yẹ ló ti yé mi, kò kàn anybody. Ọmọ Ọlọ́run làwa tètè lórí ọ̀gbọ̀n bọ̀. Bíbélì wípé ẹni tí wọ́n bá ní nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nì kejì ẹ̀ ẹ́. We will help each other out.
Bá mi
But I don't want to, yeah, I didn't know, you know.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ nǹkan tó ń sọ fún yín? Ó ń sọ fún yín sí pé ẹ no, ẹ mọ̀ pé ṣé ń gbọ́?
No, now anybody that knows me knows my status. Abefe, let's be frank. On a more serious note, so how blind are you?
And that's why we're telling them they should not bother to slide into your
Don't tell them what is up to us. They know wow, business.
Hello? Yeah? Good afternoon, brother. I don't go buy something. I call you since you don't answer me. Where you dey now? Let me drop am with Ekmena or Deluwa. Because your letter dey here. You know, say I tell you that time, say letter dey.
Wọ́n ló ti ládé tó ń lé tó gbèsè títí yọkọyọ. Ẹni kí n má tẹ̀ nǹkan tó wà lọ́wọ́ adé tó kò dáa.
Okay.
Kò dáa. Ẹ dẹ̀ má gbàgbé pé
A mọ̀ pé Bukky ní kàrámọ̀ náà bọ̀. Now, ó dà pé Bukky ti sọ̀rọ̀ yẹn, ibi tó kù ń sìn, kàrámọ̀ ló kù tí Bukky fẹ́ máa fi sí. So let's go and hear the other girl's side. Ìyá ọ̀gbà dàpọ̀ ní part one tó kìíní kan ló wà ń bẹ̀. Let's hear. Okay, I'm gonna flip the screen. Ẹ fẹ́ ká gbọ́ side Adétóun. Ẹ bá dẹ̀ fẹ́ gbọ́ side speaker kí ló ń jẹ́ Aládùkẹ́, jẹ́ kí n mọ̀.
Kí gangan ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ fún àwọn ọmọ Nàìjíríà, wọ́n ń gbọ́ yín wà.
Gbogbo nǹkan tí wọ́n kálukú bá ṣe, ká ṣe máa tọrọ àforíjì, kò sí tó pé tán. Mi ò perfect, there is no perfection